So àwa tí a ṣẹ̀ ń wọlé sínú kíláàsì yìí, àwa tí a ṣẹ̀ ń wọlé, so nínú kíláàsì yìí, a máa ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tá a ti ṣe. So online class wa ni. So online class wa kò kàn ṣe wípé a kàn máa kó àwọn student wa sí inú group kan, a kàn send video tàbí ká kàn send PDF, ká ní pé ó yá, ẹ lọ máa kà, ẹ lọ máa wò ó. Rárá, online class wa, a sọ fún yín gẹ́gẹ́ bí promise ta fún yín, tá a ṣe ní àtìbẹ̀rẹ̀, a ní pé online class wa pé ó wà easy, ó rọrùn láti attend. So anywhere tẹ́ bá wà ẹ sí Nàìjíríà ní, anywhere tẹ́ bá wà ní, anywhere tẹ́ bá wà lórígun mẹ́rin àgbáyé, ẹ lè darapọ̀ mọ́ wa ní online class wa, ẹ lè darapọ̀ mọ́ wa. So a dẹ̀ sọ fún yín pé àwọn classes tá a bá ń ṣe, a máa ní oore ọ̀fẹ́ láti jọ máa sọ̀rọ̀. Ẹ lè bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe ń bá mi sọ̀rọ̀ báyìí, èmi náà máa lè bá yín sọ̀rọ̀, màá lè bi yín ní ìbéèrè, ẹ̀yin náà ẹ lè bi mí ní ìbéèrè. Tá a bá tó parí kíláàsì yìí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, à ń record kíláàsì tẹ̀yìn fúnra yín náà tẹ́tí mọ̀, àtún fún yín ní copy kíláàsì yìí. So ó máa ń jẹ́ kan tó jẹ́ pé àwọn èèyàn máa ń wò pé ah, online class kò ń lọ dáadáa, kò ń easy, màgòmágó kinní kan kò ń. A lè sọ wípé irọ́ ni, because olúkà ẹlòmíì ti ní àwọn experience míì ní àtẹ̀yìnwá tó jẹ́ pé ah, ẹni tí bá ti jọ online, wọn ò fẹ́ gbọ́ sétí. But fún wọn bá á ti tó bí oṣù mélòó báyìí tẹ́ ti ń lọ fún nínú training báyìí? Á ti tó bí how many weeks àbí oṣù mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ training yìí? Á tó bí oṣù mélòó tá a ti wà ní kíláàsì báyìí tẹ́ pé a ti ń gbẹ̀kọ́ lọ?
Méjì bí 4 months mà nísìnyí.
4 months. Ah, 4 months má ti fẹ́ pé 4 months. Wow, 4 months.
May, June, July.
Okay, so
3 months is 3 months.
3 months, okay, 3 months, 3 months, okay, three months, 3 months, okay.
Three months.
Now, fún ọba oṣù 3 months, oṣù 3 yìí tá a ti ń ṣe class, tá à ń ṣe class ìgbà mẹ́ta ní ọ̀sẹ̀, tá à ń ṣe class, tá à ń ṣe class wákàtí kọ̀ọ̀kan ìgbà mẹ́ta ní ọ̀sẹ̀, ṣé gẹ́gẹ́ bí program yìí ṣe ń lọ, tẹ́ bá fẹ́ fún wa níbi review wípé ah, online class wa o, pé ó dáa o tàbí kò dáa tàbí kíní kan, kí ni review, kí ni kan tẹ̀yin máa sọ, kí làwọn kan tẹ̀lé review tẹ̀lé sọ fún wa? Because táwọn náà bá ṣe ń béèrè lọ́wọ́ yín náà, náà fẹ́ máa mọ ìpinnu yín náà, àwọn opinion yín náà, tó dáa lè mọ̀ bí a ṣe máa tún ṣe dáadáa sí. Kí náà kan tẹ̀lé sọ nípa online class wa? Ṣé ìyàtọ̀ wà ń bẹ̀ tàbí ṣé kò dáa tàbí ẹ̀kan manage ẹ̀ ní? Jẹ́ ká mọ̀.
Tẹ́mi bá fẹ́ review.
Ẹ yẹ kí Mr Anthony ọkọ sọ̀rọ̀. Ok, ẹ̀yin Mr Anthony, àmú Mr Moshood, àmú Mr Kudos náà, àtúmọ̀ àwọn tó kù náà. Ok, Mr Anthony, sir.
Ẹ ṣe, olùkọ́. Tẹ́mi bá fẹ́ review, màá ní pé ó ṣàǹfààní fún wa, especially àwa tá a sì ń tòsí. Now, èyí tó tún wá ṣe kókó jù ni pé a ní access sí recorded version tó yẹ pé we can go over and over èyí tí ò bá yé wa tẹ́lẹ̀, ó máa ń easy láti ṣe. Tó yẹ pé class ni, ó ti lọ.
Ó ti lọ, yes.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ yẹn o get ẹ̀, o get ẹ̀, o ṣẹ̀ máa lọ béèrè lọ́wọ́ bóyá ẹgbẹ́ ẹ̀ kan àbí olùkọ́ni. But this online, it has been helpful to me o.
Okay, all right.
Very, very, very helpful.
Ok, ẹ ṣé sir, ẹ ṣé, ẹ ṣé Mr Anthony. So Mr Moshood, ẹ̀yin ló kàn báyìí. A fẹ́ mọ ohun review yín. Kí ni nǹkan tẹ́ lè sọ nípa online class wa? Torí àwọn èèyàn wọn fẹ́ gbọ́ online class tí wọ́n máa wò pé irọ́ ni, kò lè easy, irọ́ ni sẹ́, irọ́ ni.
Ah, ẹ ṣé, mentor. To be honest, èmi náà ní irú impression yẹn. Mo ní irú impression yẹn before, torí pé mo máa nature mi máa ń fẹ́ pé ókè o, bóyá tí n bá wà ní class tí nǹkan ò dẹ̀ yé mi, màá kúkú lọ bá mentor àbí teacher mi, ẹ máa tún la kíní yé mi, so ó máa tún wá practice ẹ̀ lójú mi. But with nǹkan tí Mr Anthony sọ, ṣe rí recording version yẹn, ó fún yàn ní help gan, gẹ́gẹ́ bí àwọn tá a ṣe around, tá a wà online, ó dá, ó jẹ́ kó rọrùn gan, because a lot of time tí ó pàápàá ẹni tí ó mọ̀ tó bá lóun ò sí class, wọn á ní wọn á rí fáì pé lọ wo fídíò yẹn, wà ń bẹ̀. So kìíní jẹ́ kó make kó tún dàbí pé ó tún fẹ́ wá advantage yẹn tún fẹ́ beat kéèyàn tiẹ̀ ní online gan, torí ẹ lè ti jókòó sí class kẹ́ ẹ̀ dẹ̀ ti kúrò. Àbí àwọn classmate tá jẹ́ face to face, àti kúrò, àti kúrò ní even gan, àti tún ní time láti lọ bá teacher àbúrò máa sọ pé kìíní òye, but wàá lọ sórí recording yẹn, wàá lọ wò ó, wàá wo ohun tí ò yẹ ń bẹ̀, wàá tún wò dáadáa. So ó jẹ́ kó wà okay. Then Fún gbogbo èèyàn tó yẹ pé even distance learning láti ní online, ó make it rọrùn, ó possible dáadáa. Pẹ̀lú báwa rí experience wa for 3 months yìí, ó possible.
Ok, ẹ ṣé. Ẹ ṣé. Mr. Hamidu, ẹ̀yin ló kàn. Ẹ ṣé, Mr. Moshood, ẹ ṣé. Mr. Hamidu, kí lẹ lè sọ?
Yes sir, everything náà ni àwọn èèyàn wa ti sọ bó ṣe jẹ́ náà yẹn, so I really enjoy it dáadáa. Ibùdó kan ó tún help mi tó jẹ́ pé iṣẹ́ travel ni mò ń ṣe. Sometimes tí mi bá sí ní class, tí máa ti busy báyìí, mo máa padà lọ check record yẹn.
Ok, alright.
Yes, I really enjoy it dáadáa.
That is good, that is good. Ok, ẹ ṣé, Mr. Hamidu. Mr. Babatunde, ẹ̀yin náà ńkọ́? Ṣé a lè gbọ́ review yín náà? A kàn máa lo some few minutes sí i, a lè má láǹfààní láti béèrè lọ́wọ́ gbogbo àwọn táwa nínú class torí a sì ní àwọn tá a fẹ́ ṣe lénìí, but mo kàn fẹ́ gbọ́ review wa ni. Mr. Kọ́lá, bóyá bó ti Mr. Babatunde wà, bóyá wọn lè sọ̀rọ̀ níbi tí wọ́n bóyá wà lọ́fíìsì. Mr. Kọ́lá, ṣé ẹ lè bá review náà?
Review yẹn wà okay, sir.
Alright, ẹ ṣé, ẹ ṣé.
Ó jẹ́ nǹkan tó help at distance.
Alright, that is good.
Ó dẹ̀ jẹ́ kí everything wà unique.
Alright, ẹ ṣé. Ok, ẹ ṣé. Ẹ lè mute mic yín báyìí, ẹ ṣé. So inú mi dùn, mo dúpẹ́ ní ọwọ́ yín fún support yín náà, because ẹ̀yin náà lẹ tún jẹ́ kó ṣeé ṣe fún wa náà. So a dúpẹ́ fún trust ẹ nínú wa tẹ́ wọlé àwa náà.
Hello, ẹ má bínú o, olùkọ́.
Okay sir, okay sir.
Mo ẹ ẹ ǹgbà tẹ́ pè mí yẹn, mo busy ni.
Mo understand, mo understand.
Review tèmi máa sọ ni pé ó wà very easy gan. Ìfá gan, mò ń rò pé ó sì wà easy ju ní class gan lọ.
Okay, that is
Torí sì tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé gbà míì tí èèyàn bá sí class, bọ́ àwọn ẹlẹgbẹ́ mi ṣe sọ pé èèyàn máa wo fídíò yẹn. In fact, èmi ṣe máa ń sábà wo fídíò yẹn all the time pé láti fi rántí wo nǹkan tó kọ́ wa. Pé ìṣòwò pé inú class ni kò ní rí bẹ́ẹ̀, èèyàn sì gbàgbé. So ó wà very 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 okay gan.
All right.
So ẹ dẹ̀ ṣe kó gbogbo ìrànlọ́wọ́ yìí àti ipa tẹ́ ẹ̀ ń kó ká náà ba lè jẹ́ trader láti mọ̀ láti máa rí owó bẹ̀. Ẹ ṣé gan.
Olúwa ló lọ́pẹ́, ẹ ṣé sir. So inú mi dùn, I'm very happy. So àwa tó kù tá ipa lè fẹ́ give a review, a lè máa send the review náà sí wa ní orí VIP community wa náà. So inú mi dùn pé gbogbo tí à ń ṣe bí kò já sásán. Yes, inú mi dùn, mo appreciate it. So now, gẹ́gẹ́ bí àwọn kan tí a ti ń bá lọ fún wọn bá bí oṣù 3, so
Olùkọ́, Ẹ má bínú.
mo wà pẹ̀lú. Okay sir.
Mo fẹ́ sáré sọ nǹkan kan bóyá ó lè wúlò fún wa.
Yes, ẹ ṣé sir, ẹ ṣé.
Ibi advantage tí kìíní tún fún mi, ká ní pé bóyá mo lè snap ẹ lọ́jọ́ kan, ńṣe ni mo form table of content débi tó yẹ pé láti day one, ìjọba pé àwọn recording yẹn, mo ní access sí wọn padà.
Bẹ́ẹ̀ sir.
So mo mọ tí n bá fẹ́ mọ̀ nípa candlestick, mo mọ àwọn ọjọ́ tó bọ́ sí because mo form wọn látòrí table yẹn on each date. Tí n bá fẹ́ mọ̀ nípa trading view, tí mo fẹ́ review trading view lesson, mo mọ ọjọ́ tó bọ́ sí. But tó yẹ pé physical ni, kò lè possible, àfi tó yẹ pé ń ṣe lẹ́dẹ̀ẹ́dì ṣe table of content ẹ fún wa.
Okay, all right.
Ìyẹn ni mo ní kí n tún sáré sọ yẹn.
Tó bá yẹ pé physical, tó bá yẹ pé Ẹ ṣé sir, ẹ ṣé.
If we are right.
Tó bá jẹ́ pé physical gan ni, tá bá tẹ̀ fún table of content gan, àwọn kan tá a sọ ní kíláàsì yẹn gan, ẹ ní lè refresh gbogbo ẹ, ní lè rántí gbogbo ẹ. Tẹ́ bá tẹ̀ kọ sílẹ̀ gan, á sì ní àwọn kan key point kan tó jẹ́ pé olùkọ́ máa mẹ́nubà, tó jẹ́ pé ẹ lè máa rántí kan sílẹ̀ tàbí tó jẹ́ pé máa miss out. But tí online yìí, gbogbo ẹ̀ ni ó wà record, àtẹ́lẹ̀ tó jẹ́ pé wà key point o, àtẹ́lẹ̀ tó jẹ́ pé àwàdà, gbogbo ẹ̀ ni ó wà papọ̀. So I think ó make sense gan. So ẹ ṣé sir, ẹ ṣé sir. So mo appreciate gbogbo review ta fún wa. So ẹ ṣé. Now, kúrò di pé a máa tẹ̀síwájú pa tó máa bọ́ sí abala míì, because next week ìyẹn ló máa bọ́ sí tẹ̀míbá ní kí n wúlò, òun ló dàbò ló máa bọ́ sí the final last month wa, òun ló máa bọ́ sí the final last month wa. So tó di pé a máa bọ́ sí the final last month, cause tó di pé a máa bọ́ sí the final last month, mo fẹ́ kí tá bá ní àwọn topic tàbí àwọn nǹkan tó jẹ́ pé a ti ṣe tó jẹ́ pé kò yé wa, tàbí lè tẹ́ fẹ́ pé ẹ fẹ́ ká tàn mọ́lẹ̀ sí, tàbí àwọn àlàyé tí olùkọ́ wa ṣe tí ò yé wa, tàbí ó ní àwọn ìbéèrè tá a fẹ́ béèrè, tàbí ó ní àwọn nǹkan tó jẹ́ pé ọwọ́ mi gangan ló ti wù yín kẹ́ béèrè, tàbí ó ní àwọn nǹkan tó jẹ́ pé ẹ rò bóyá tún lè fi kún àwọn nǹkan tá à ń ṣe tó jẹ́ pé ó tún máa yẹ kó tún dáadáa sí. So ẹ jẹ́ ká mọ̀ nínú kíláàsì so that a lè gbé ẹ̀wò, a lè tàn mọ́lẹ̀ sí, tàbí a lè wo àwọn nǹkan tó jẹ́ pé a lè ṣe sí.
Tó bá ní suggestion tàbí àwọn ìmọ̀ràn tí ó yẹ pé ẹ rò pé kan tó
Hello, olùkọ́.
Mo wà pẹ̀lú yín, sir. Yes.
Any suggestion kan, but mo gẹ́gẹ́ bí ìmọ̀ràn láti gbà, because mo máa ń wo ńgbà mìíràn lóòótọ́, a máa gbogbo wa la máa ń busy, but ìgbà míì a máa ń bóyá torí irú ìbéèrè, àsìkò ìbéèrè báyìí, àbí àwọn kan fẹ́ rújú, mo máa ń wò pé ó dà pé, ah, ṣé 1 hour yìí ṣó tó báyìí? Bí ó bá jẹ́ pé wàá lè fi extended síbi 1.5 hours, tó jẹ́ pé ìgbà míì ẹni tí ò bá rà ẹ̀ tí ò tètè wọlé á sì tún jàǹfààní, but tí ò bá jẹ́ ọlá recording yìí, jẹ́ bí nǹkan tá a sọ sẹ́yìn, àkọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni tí ó bá ṣe kó ń ṣe online gan ti máa miss, tí ò dẹ̀ ní mọ̀ bó ṣe lè get into.
Alright, so mo tún fẹ́ wá, actually èmi náà ní suggestion kan tẹ́ pé mo fẹ́ ká ṣe suggestion ní ṣá, pé bóyá bí irú weekend bẹ́ẹ̀ yẹn, bóyá bí Saturday tàbí Sunday, ká ní àwọn ọjọ́ kan tó jẹ́ pé gbogbo wa papọ̀, àti àwọn junior o, àtàwọn intermediate o, àti àwọn advance o, gbogbo wa tá a jẹ́ ọmọléèwé Chart Empire Trade Academy, tó jẹ́ pé a máa níbi bóyá ìparí oṣù ni tàbí ìgbà kan nípa láàrin oṣù, tó jẹ́ pé a máa wà papọ̀ together ní online, tó jẹ́ pé a máa sọ àwọn experience wa, bí trading wa ṣe ń lọ, tàbí àwọn nǹkan tó jẹ́ pé ó jẹ́ ẹ̀dùn ọkàn fún wa, tàbí àwọn suggestion, tàbí àwọn ìbéèrè, something like that, tó lè jẹ́ parí oṣù làwọn máa ṣe, tàbí àwọn projection nínú ọjà fún oṣù tó ń bọ̀, irú àwọn kan bẹ́ẹ̀ yẹn. So mò ń wò pé irú kan bẹ́ẹ̀ yẹ ká ní, because a máa ń ṣe pẹ̀lú ìta máa ń ṣe, ó máa ń jẹ́ bóyá bí after bí 4 months. Mò ń wò pé 4 months yẹn ó ti pọ̀ jù, pé bóyá ká máa ṣe kan bí bóyá ní parí oṣù, tàbí bóyá bí Sunday tó bá parí oṣù, tàbí last Friday of the month, something like that, ká kàn máa ṣe irú kan bẹ́ẹ̀ yẹn, gbogbo all students together, including beginners, àwọn tó yẹ pé 1 month ni wọ́n sì lò, tàbí àwọn tó yẹ pé wọ́n tẹ̀ ti wà ní 6 months, 7 months, 8 months, because after this beginners to expert class, a tún ní advanced class. So tẹ́ bá ti gbàgbé, advanced class tó wà tó yẹ pé àwọn tó máa tó fẹ́ lọ fún another advanced courses. So mo fẹ́ suggest yẹn pé bí a ní parí oṣù kọ́, mi ò mọ bí schedule kálukú wa ṣe rí, cause mi ò mọ bóyá kan tó yẹ pé ó máa dùn mọ́ wa nínú ni. So ẹ jẹ́ kí n mọ opinion yín. So ṣá ní àwọn tí wọ́n fẹ́ contribute sí kan tí wọ́n sọ?
Nǹkan tẹ́ ẹ sọ nísìnyí, ó jẹ́ nǹkan tó dára gan. Jẹ́ pé tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀, ó máa jẹ́ kí unity wà
Okay, alright.
àti improvement.
Okay, alright, ẹ ṣé, ẹ ṣé. So ṣàtún ní contribution mi.
Mo kí Mr. Samuel Kọ́lá Samuel ní ẹ̀yìn. Reason ni pé we now become a big community. Skills àti experience kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, so we will be able to compare notes. Nǹkan tó rò pé ó jẹ́ ṣòro will be very simple to somebody else, and irú community yẹn náà lèèyàn ti lè discuss. Àwọn kan owó náà fi ń gbà, wọ́n á sọ pé wọ́n fún ẹ ní ọ̀rìjò. So if tẹ bá lè put it together, time yẹn tó máa wá, tó máa rọrùn for everybody yẹn la ní láti wò.
Okay, alright. So màá tún sọ fáwọn next batch tó máa tún gba kíláàsì lẹ́yìn tiwa yìí. So okay, that is good, torí a ti ń sọ fáwọn tó yẹ pé wọ́n bẹ̀rẹ̀ classes ní àti ọjọ́ Wednesday, mo ti ń bá wọn sọ́nà. So a sì ní àwọn tó yẹ pé wọ́n sì máa classes wọ́n sì máa parí Friday yìí. So à sọ, so the next one tá a máa ṣe ni pé, or the next information ni pé à wá create like a polling, like a poll vote, like a vote tó yẹ pé a máa send nínú Telegram, tó yẹ pé a máa vote, gbogbo a máa cast the vote. So bóyá last Friday of the month, last Saturday of the month, last Sunday of the month, at the time tá a máa ṣe meeting yẹn. So a máa fi síbẹ̀. So the àwọn tó bá ní the highest vote ni ó máa, àbí àwọn tó bá ṣáà ti cast the highest or decision ni a máa follow. So a máa implement yẹn so that at the end of the month, bó jẹ́ pé wákàtí 2 ní live class yẹn máa jẹ́, so that a lè jọjọ gbé àwọn kan yẹ̀wò lóríṣiríṣi, àwọn suggestions, something like that. Yes, Mr. Anthony, bẹ́ẹ̀ni, ẹ lè wọlé.
Mo kàn fẹ́ sáré add suggestion yìí mọ́ so that bá ti ń plan ẹ̀, mo rò pé a máa record ẹ̀ bá ṣe ń record eléyìí.
A máa record ẹ̀, a máa record ẹ̀, a máa record ẹ̀, a máa record ẹ̀, a máa record
So a máa wà lórí community wa, a lè máa pick ẹ̀ up in case bá miss.
Bẹ́ẹ̀ni. And then náà, tẹ́ bá wọnú community wa lẹ́nu ọjọ́ 3, ẹ máa rí i pé mi ò mọ̀, mi ò rò bóyá, mi ò bóyá àwa kan, mi ò, I mean, mi ò bóyá ó ṣeé ṣe ká ṣàkíyèsí pé Mo send àwọn information kan nínú VIP community wa. Mo ní pé àwọn kan complain pé àwọn ò make owó, àwọn kan make owó. So ẹ mọ̀ pé swing trader àti position trader ni èmi, cause irú àsìkò tí a wà báyìí tàbí kan tá à ń ṣe lọ́wọ́ báyìí, tí má jẹ́ scalper, tí má jẹ́ day trader, mo lè má ní àǹfààní sí because màá fẹ́ máa monitor trade mi. So ara àwọn àǹfààní tí mo ní báyìí láti lè máa wà pẹ̀lú yín tàbí láti wà nínú class tàbí láti máa attend sí àwọn students tí wọ́n ní difficulty tàbí tí wọ́n nílò àkókò mi ní pé mo jẹ́ swing trader àti position trader. So mo mọ̀ pé gbogbo àtàwọn ní class láti mọ̀ nǹkan tí swing trader àti position trader jẹ́. So now, pé mo jẹ́ swing trader tàbí position trader, eléyìí ò túmọ̀ sí gbogbo wa máa jẹ́ swing trader tàbí position trader. Now, a ní àwọn tó jẹ́ pé wọ́n máa ń send the signal, tó jẹ́ pé a train wọn náà, tó jẹ́ pé scalping, day trading ni wọ́n ń ṣe. So now, àwọn kan wá ń complain pé ah, wọn ó yẹ ká máa send ibi something like the signal, something like that. Àwọn kan sọ wípé wọ́n ń jẹ ìmúlò ẹ̀ dáadáa, pé ó ń help wọn. Àwọn kan náà sọ wípé wọ́n kò, as in pé wọ́n mọ̀ wúlò ẹ̀ dáadáa. Ẹlòmíì máa ń sọ wípé okay o, irú scalping àti day trading yẹn, wípé tí wọ́n bá ní kán wọlé nígbà míì kí wọ́n ṣe rírà tàbí títà, ẹlòmíì á ní pé kóun tó gba signal yẹn tàbí notification lórí phone wọn pé time ti lọ. Ẹlòmíì á ní òun wà níbi iṣẹ́. Ẹlòmíì lè nígbà yẹn, ẹlòmíì lè sọ pé bóyá time yẹn ni òun sùn ní bóyá country tí àwọn wà. Ẹlòmíì lè sọ wípé àkókò yẹn ni òun drive, something like that. Ẹlòmíì lè sọ pé àwọn ò tiẹ̀ tí mọ̀ bí wọ́n ṣe ń calculate risk wọn tàbí stop loss wọn, something like that. Ẹlòmíì tiẹ̀ máa sọ pé ẹ̀rù ń bà wọ́n pé wọ́n lè tẹ trade fún ara wọn. Ẹlòmíì á tiẹ̀ sọ pé àwọn sì ń ṣe training lọ lọ́wọ́, pé so àwọn tí mọ̀ bí wọ́n ṣe ń set TP and stop loss. So mo wá rí pé ó yẹ kí inú gbogbo wa máa dùn ni, kí gbogbo wa ká gan máa make owó, because tẹ́ bá wọnú community náà mẹ́ta, máa rí pé àwọn èèyàn ń post profit, profit, profit. So mi ò wò pé kò ń ṣe kan tó yẹ pé ó jẹ́ ìmúnú pé kí àwọn kan máa make owó, káwọn kan kan máa rí pé àwọn kan make owó, pé a jẹ́ community, yẹ kí inú wa kájọ kí inú àjọ máa dùn papọ̀ ni. Òun ni iyì tó wà níbẹ̀. So mo wá wò pé okay o, kí làwọn nǹkan tá a lè ṣe tó jẹ́ pé gbogbo wa a máa jẹ àǹfààní, àtẹni tó jẹ́ pé ó ti mọ̀ bí wọ́n ṣe ń trade, àtẹni tí ó ti mọ̀ bí wọ́n ṣe ń trade, àtẹni tó jẹ́ pé ìgbà tó ń tẹ̀ send signal ó ń sùn, tàbí èèyàn tó jẹ́ pé ó ń drive, tàbí èèyàn tó jẹ́ pé ó tẹ̀ wà lọ́fíìsì, tó wà níbi iṣẹ́, tó jẹ́ pé kò mọ̀ àti signal wọlé? Báwo la ṣe lè ṣe tó jẹ́ pé gbogbo wa àjọ máa jẹ àǹfààní yìí? So gbogbo wa la mọ̀ wípé HFM ni a recommend, HFM broker òun ni a recommend. So lẹ́yìn ìgbà tí mo bá àwọn HFM sọ̀rọ̀ gẹ́gẹ́ bí broker, mo sọ fún wọn pé ṣé ó ní àwọn kan tó jẹ́ pé àwọn analyst wa tó jẹ́ pé wọ́n send trading signals community, tàbí àwọn trader tó jẹ́ pé wọ́n scalp, tí wọ́n day trade, ṣé a ní ọ̀nà tó jẹ́ pé àwọn trader wa wọ́n lè máa copy irú àwọn trade tó bá jẹ́ scalper, day trader wọ̀nyí, tó jẹ́ pé eléyìí tó jẹ́ pé àwọn student wọn á fi ń complain wípé àwọn miss trade, àwọn miss something like that? Ṣé ó ní ọ̀nà tó jẹ́ pé a lè kalẹ̀ tó jẹ́ pé automatically àwọn trade tí àwọn analyst bá ti ń scalp, tó bá ń day trade, tó jẹ́ pé automatically àwọn tó jẹ́ pé tó máa jẹ́ student tó jẹ́ pé wọ́n lè máa copy trade yẹn automatically láì ṣe pé àwọn fúnra wọn ń tẹ̀? The only tí wọ́n kàn máa ṣe ni pé kí wọ́n set ẹ̀, kí wọ́n connect account wọn mọ́ ru account irú trader bẹ́ẹ̀ yẹn, tàbí kí wọ́n dẹ̀ set iye risk tí wọ́n fẹ́ máa lò fún trade. So wọ́n á ní pé okay, kíní kan pè tí wọ́n pè ní copy trading. So copy trading yìí báyìí, kó tó máa ṣe ni pé ẹni tó bá fẹ́ jẹ àǹfààní copy trading yẹn, ó máa fi owó sínú account ẹ̀. Now, àwọn professional trader tó jẹ́ pé wọ́n scalp, wọ́n day trade, now ó ní bí a ṣe lè connect account wa, ká connect ẹ̀ mọ́ irú kan bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé tí àwọn èèyàn tó bá ń take signal, so signal yẹn automatically a máa trigger nínú account tí a bá connect mọ́ top trader account yẹn. So bóyá wọ́n tẹ buy, eléyìí tí a máa sọ pé a ti miss signal yẹn, tàbí àbá fẹ́ set stop loss wa, àmọ̀gbà tí signal yẹn wọlé, ìgbà tí wọ́n tẹ signal yẹn, mi ò tí mọ̀ bí wọ́n ṣe ń trade. So nǹkan tá a kàn máa ṣe ni pé tá bá fund account wa, a máa sọ wípé okay o, nínú iye tí mo fi sínú account yìí o, tó bá yẹ pé $500 la fi sínú account wa, wọ́n sọ pé okay o, nínú $500 yìí o, okay o, mi ò fẹ́ risk kọjá 20% nínú account yìí o. Tí 20% bá ti minus nínú account yìí o, mi ò fẹ́ follow trader yìí mọ́ o. Ẹ̀hẹ́n. Tàbí tí wọ́n bá fẹ́ take trade o, oye báyìí báyìí ni mo fẹ́ máa risk nínú trade yìí o. Now, tí trader yẹn tó bá make a profit, àwa náà tó yẹ pé a sì ń kọ́ trading lọ, tó yẹ pé bóyá à ń sùn ni tàbí àwa lọ ọ́fíìsì gbà tí wọ́n set signal yẹn, automatically account wa máa copy ẹ̀. So gbogbo profit tá à ń rí nínú community yẹn náà, àwa náà a máa jẹ àǹfààní ẹ̀. Àwa náà kò ní sí pé àwọn ìgbà tí wọ́n dẹ̀ send signal yìí, mo miss out, mi ò wà ń bẹ̀, something like that. So opportunity kan náà ní fún wa tó yẹ pé Bá a ṣe ń kọ́ ẹ̀kọ́ lọ, a tún máa jàǹfààní yẹn. Tá bá ti wá rí pé a ti rí àmì ìdánilójú pé a ti lè fúnra wa trade, a lè wá sọ pé okay o, ní báyìí o, mo fẹ́ máa trade fún ara mi o. So mo wò pé eléyìí máa jẹ́ ọ̀nà tó yẹ pé ó máa rọ àwọn tó yẹ pé wọ́n ṣẹ̀ ń bẹ̀rẹ̀, torí ẹlòmíì tó sì ń kọ́ ẹ̀kọ́ lọ kò tí ì ní ìmọ̀ tó jinlẹ̀ dáadáa. Tó bá lọ fúnra ẹ̀ ń trade, irú ẹni bí eléyìí pé ó máa lose owó, probability ẹ̀ high. Now ẹ wá imagine pé èèyàn tó yẹ pé ó ń trade, ó lose bí 300, 400, ó class wa da ọ̀la. Irú ẹni bẹ́ẹ̀ kò ní ní dídùn, kò ní ní orí yá láti sọ pé mo fẹ́ attend the class, because owó yẹn sì máa lára ẹ̀ tó sì máa dùn. But tá bá rí opportunity láti máa copy trade àwọn tó ní experience, ẹ mọ̀, tá bá rí pé à ń make profit, owó ń wọlé, a dẹ̀ ń kọ́ ẹ̀kọ́ lọ, àwa náà a máa wà inspired pé àwọn tí wọ́n ṣe kíni, tí wọ́n make owó yìí, èmi náà mo lè mọ kíni bí wọ́n ṣe mọ̀ náà. So ilé náà máa ràn wá lọ láti tẹra mọ́ ẹ̀kọ́ wa. Ẹ mọ̀, tá bá rí pé àwọn ń wọlé, a dẹ̀ tún kọ́ ẹ̀kọ́, so a máa mọ̀ pé kíní yìí ní future, kíní yìí ó ní ọjọ́ ọ̀la tó dáa. Tèmi náà bá lè mọ kíní ìbílẹ̀ náà, èmi náà má lè máa ṣe kan táwọn expert yìí náà ń ṣe. But tá bá lọ fúnra wa ń trade ẹ pé àti ní knowledge dáadáa, tá lọ ń blow account wa, tá à ń lose owó wa, kíní yìí á máa jẹ́ ìrẹ̀wẹ̀sì fún wa. Àbí kan tí mo sọ, ṣé ó yé wa? So mo wò pé okay o, ṣé a lè ṣe irú kan bí lè tó yẹ pé later a máa sọ pé a miss signal ẹ, a lè calculate risk, àti mọ̀ bọ́n ṣe ń test stop loss, take profit. Tá a bá ṣe irú kan bí eléyìí, ṣé a máa nífẹ̀ẹ́ sí? Ṣé a máa jà? Ṣé ó máa ṣe wá láǹfààní? Bẹ́ẹ̀ ni. So and then mo tún wò wípé irú èmi báyìí tó yẹ pé mo lè di trade mú fún bí ọ̀sẹ̀, bí oṣù 2, 3 tàbí ọ̀sẹ̀ 2, 3, kò ṣe gbẹ́la ní orí ọ̀fẹ́, because èèyàn tó fi $200 sínú account ẹ̀ tàbí $100 tàbí 500, tẹ́ wá ní kó máa ní sùúrù fún bí oṣù kan, ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, bóyá ó dẹ̀ fẹ́, bóyá irú ẹni bẹ́ẹ̀ fẹ́ lo owó ni. Ẹ̀wọ̀n swing trader kò tàbí position trader kò favour irú ẹni bẹ́ẹ̀ yẹn. Swing position ó wà fún ẹ̀ tó jẹ́ pé ó ti ní excess owó dání, tó jẹ́ pé ó kàn fẹ́ máa build account as a portfolio ni, ṣe mọ̀? But àwọn tó jẹ́ pé a fẹ́ máa day trade, ta fẹ́ máa scalp trade, mo wò pé ṣé ó ní kan ta lè ṣe tó jẹ́ pé ní ọ̀sẹ̀ ọ̀sẹ̀ a máa rí pé owó ń wọlé ní ọ̀sẹ̀ ọ̀sẹ̀, ní ọ̀sẹ̀ ọ̀sẹ̀, bóyá lọ́jọ́ Friday ni o, bóyá ní ọjọ́ Saturday ni o, tàbí àárọ̀ Monday ni o, a mọ̀ pé okay o, owó tuntun wọlé o, profit kan tún wọlé o, bó jẹ́ 5% ni, bó jẹ́ 3% ni, bó jẹ́ 2% náà ni, ara ara ẹ̀ náà ni a máa rí pé eléyìí ṣáà ń wọlé, ó ń ká owó data, ó ń ká owó transport, tàbí ó ń ká àwọn owó kọ̀ọ̀kan tá a fẹ́ ṣe, àwọn nǹkan tá a fẹ́ ṣe. So mo ṣe ní pé kí n propose wa tó yẹ pé kan tó yẹ pé a máa nífẹ̀ẹ́ sí, tó bá yẹ pé kan tó yẹ pé ó máa wù yín ká fi sínú community, because mo rí pé àwọn kan ń lo signal wa, wọ́n make profit. Mi ní láti máa ṣe máa sọ̀rọ̀ nípa ẹ̀, gbogbo wa la rí inú community yẹn profit táwọn èèyàn make. Mo tún wá rí pé àwọn kan náà wọn ò jẹ àǹfààní ẹ̀, so ó yà mí lẹ́nu. Mo tún wá rí pé àwọn kan náà wọ́n fẹ́ máa ṣe, but wọn ò mọ̀ bí wọ́n ṣe máa calculate position size, risk size wọn. So òun mo ní kí n propose sí wa tó yẹ pé kan tó máa ràn wá lọ́wọ́ ni, tàbí kan tó yẹ pé ẹ rò bóyá kò dáa. So ẹ jẹ́ kí n mọ̀.
Ẹ ṣé, olùkọ́.
Yes, sir.
Mo rí wípé ẹ fẹ́ràn wa púpọ̀ púpọ̀ because oore ọ̀fẹ́ yẹn lẹ fẹ́ jẹ́ kí gbogbo everybody máa jẹ.
Yes, sir.
Mo rẹ̀ rí pé nǹkan tẹ́ mú wá, ó jẹ́ nǹkan tí ó máa ran àwọn beginner lọ́wọ́, because kọ́mọ tó rìn, ó máa need assistant láti kẹ́nìkan máa dì í mú, láti máa fi rìn, láti máa fi gbẹ́sẹ̀ yẹn títí tó máa fi di kó máa master ẹ̀.
Bẹ́ẹ̀ sir.
So ìyẹn ló máa really help wa, because tí beginner bá dé dé, tó bá ṣèṣì bọ́ sínú àgbàmì òkun yẹn fúnra ẹ̀, ó possible kó lóògbé lọ. Ṣùgbọ́n bí ẹnìkan bá bẹ̀rẹ̀ sí í dàbí guardian lẹ́gbẹ̀ẹ́ tó yìn help ẹ̀, ó máa lè ràn lọ́wọ́ púpọ̀ púpọ̀. Fún bí àpẹẹrẹ, nígbà tí mo fẹ́ kọ́ driving àti mo dẹ̀ kọ́ tutorial, máa ń jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, instructor. So tí mi bá ti rí báyà, mi máa já ni. So many people tó jẹ́ beginner báyẹn, ẹ̀rù máa bà wọ́n tí wọ́n bá rí help, assistant láti jẹ́ kí wọ́n launch sínú trade. So irú nǹkan tẹ́ mú wáyé, wọ́n máa ràn wá lọ́wọ́ púpọ̀ púpọ̀ láti lè ṣe fún wa. Àti wípé mo rí i pé ẹ̀yin gan ẹ̀ ń ṣe personally, ẹ̀ ń launch bí $100 fún àwọn tó bá fẹ́ máa gba signal bí nǹkan kan báyẹn. Bóyá yẹn lẹ́ ń sọ àbí another one.
Ṣe rí Eléyìí tá à ń sọ yìí, nǹkan tẹ nílò ni pé tẹ bá ti lè jẹ́ student wa, ẹ fund account yín, ẹ sanwó sínú broker account yín, ìyẹn HFM.
Ìyẹn náà mo ní kí n.
Ẹ ní láti sanwó ọ̀kan fún wa. Tó bá yẹ pé $1,000 lẹ fẹ́ fi sínú account yín, ẹ fi sínú HFM account yín, ẹ connect account yín pẹ̀lú àwọn analyst yẹn. Trade tán máa ti ń take, automatically account yẹn á máa copy ẹ̀. So ẹ ní láti sanwó ọ̀kan fún wa. Tẹ bá jẹ́ student wa, ọmọ iléèwé wa, tẹ wọlé, ẹ ti ṣe tán ni, ẹ sì wà, ẹ sì jẹ́ undergraduate ni, tàbí ẹ ti graduate ni, ọ̀fẹ́ ni fún yín.
A fẹ́ ṣe láti ràn yín lọ́wọ́, so kò sí pé ẹ máa sanwó ọ̀kan, no. Ṣé mo fi dáhùn sí ìbéèrè?
Ẹ ṣe púpọ̀.
Yes, sir.
Àti wípé irú èmi báyìí, mi ò mọ bí èèyàn ṣe lè fund MetaTrader sí real account.
So ṣe rí Àwa tá a bá ní challenges wọ̀nyẹn, ara kan náà tá à ń sọ náà nìyẹn pé àwọn kan sọ wípé kíní wọ̀nyí kò tí ì yá àwọn sọ.
So ó jẹ́ challenges.
So kíní ṣe rí pé à ń wá kíláàsì yìí, pé à ń ṣe kíní yìí, ṣe rí kíní wọ̀nyí, experience ni, experience ni. So a dá wa lẹ́bi wípé àwọn nǹkan tí a expect pé màá mú yín wọlé sà, Mr. Anthony, màá mú yín wọlé sà. A dá wa lẹ́bi wípé bóyá kíní wọ̀nyí, pé bóyá bá a ṣe mọ̀. No, no, I understand. Kíkọ́ ni mímọ̀, and then nígbà míì gan, èèyàn onídèèyàn tó yẹ pé ó sì máa ṣe kíni, ó tún máa dèèyàn lọ́wọ́ mú. So èyí tó yẹ pé ẹ̀ tí lè fund account yín, kò tí yé yín, ẹ̀ tí mọ̀ bẹ́ẹ̀ ṣe máa open HFM yín, bẹ́ẹ̀ ṣe máa ṣe gbogbo ẹ̀, a máa ṣe fídíò lórí ẹ̀. Èmi fúnra mi máa ṣe fídíò ní orí ẹ̀. Máa ṣe fídíò tó yẹ pé bí mo ṣe jòkó síwájú laptop mi, bí mo ṣe ṣí laptop mi, bí mo ṣe login, bí mo ṣe ṣí MT5, bí mo ṣe fowó sí, bí mo ṣe ṣí HFM, bí mo ṣe connect ẹ̀ mọ́ account àwọn professional tí mo sọ yìí, gbogbo ẹ̀ ni mo máa ṣe pátápátá. So nǹkan tí màá kọ́ gbà wá níyànjú ni pé ká farabalẹ̀, ká wo fídíò yẹn dáadáa, yé wa. So màá fọkàn balẹ̀, màá fi ṣe fídíò yẹn jẹ́ pé ó máa yé wa. So àwọn táyé pa àti mo bá ṣe máa connect MT5 wa, bá ṣe máa ṣe live account, bá ṣe máa fund account wa, tàbí bá ṣe máa connect account wa mọ́ nǹkan tí mò ń sọ yìí, ẹ má worry, màá ṣe fídíò ní orí ẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ máa yé wa, tó gbà fúnra wa. Tá a bá ṣe wo fídíò yẹn step, mi ò ní fast ní fídíò yẹn, màá fọkàn balẹ̀ ṣe fídíò yẹn. Bó jẹ́ pé 1 hour ni màá fi parí fídíò yẹn, màá fọkàn balẹ̀ ṣe. So ẹ̀yin ni mo máa gbà ní mo máa advice pé kẹjọ ká fọkàn balẹ̀, ká wo fídíò yẹn tí dé parí, ká fọkàn máa bá lọ. So Mr. Kọ́lá, ẹ má worry, màá ṣe fídíò nípa yẹn tó yẹ pé ó máa help wa out. So bẹ́ẹ̀ ni, Mr. Anthony, ẹ lè wọlé sà.
Ẹ ṣé, olùkọ́.
Yes, sir.
Ṣe rí opportunity méjèèjì yẹn ló dáa.
Okay, sir.
Both copy trade and signal sharing.
Okay, sir.
Ṣùgbọ́n tó wà níbẹ̀ ni pé copy trade, ó ran ẹni tí ó ready àti bẹ̀rẹ̀ sí ní make owó lẹ́yìn nígbà tó ń kọ́ ẹ̀kọ́, bí ìgbà téèyàn ń lọ fún vacation job ló ṣe rí. So copy trade máa help. Even fún àwa tó yẹ pé a máa ń busy ńgbà míì, tẹ a lè má ráyè jókòó ṣe analysis, a lè má ráyè bẹ̀ tó ti ní. So nǹkan tó fẹ́ fàyọ bẹ̀ ni pé tẹ bá ti ní àwọn tẹ recommend fún wa, we will follow. As many tó bá mọ advantage ẹ̀ will follow it. That's number one. Ṣe rí the signal sharing, kò sí bẹ́ẹ̀ body ṣe lè wà happy about it o, because different time, different, I mean, business, different activities wa ló determine ẹ̀.
Okay, kí ló ṣe?
And signal sharing is timely. Tó bá ní kó wọlé ní level yìí, in another 5 minutes, market move. Even in one minute, market move.
Ó ti move.
So everybody ṣe lè wà happy about it. Kálukú ló máa wá mọ bó ṣe máa analyse alert tiẹ̀ pé so tó alert bá tó bá mọ bá máa set alert in case the signal bá ń wọlé, èèyàn á lè activate. Ìyẹn lè bí kàn lè suggest, but good suggestion, ó dẹ̀ máa help.
All right, ẹ ṣé sir, ẹ ṣé sir. Ok, Mr. Batunde, ẹ̀yin náà lè wọlé sir.
Yeah, ẹ ṣé, olùkọ́. Gbogbo nǹkan tẹ́ sọ yẹn, ó jẹ́ nǹkan tí èmi kan sì ń rò tẹ́lẹ̀. Because gbogbo training tá à ń ṣe, kò ṣe pé àmọ́ kò ṣe gbogbo ẹ̀ náà la lè practice lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀. Most especially ẹni sọ pa ọ̀rọ̀ signal ẹ̀ àti copy and place fún àwọn professional ẹ̀, ìyẹn sì máa help a lot of people náà ká ṣiṣẹ́ bẹ̀rẹ̀ trading. So tẹ́yìn bá ti fún wa ní assurance gẹ́gẹ́ bí Mr. Anthony ṣe sọ pé àwọn tí ẹ máa introduce wa yìí o, tó àwọn tó a máa copy and paste o, ọ jẹ́ èèyàn tó yẹ pé a máa rely lé lórí, because tá a bá ṣe ń ṣe bẹ́ẹ̀ náà la fi máa good sí, because baby ṣì ní wá nínú trading. So àwọn ẹni tó bá jẹ́ professional náà la máa tẹ̀lé láti mọ ìlànà bí trade ṣe ń lọ. So ẹ ṣé gan fún idea tẹ́ mú wá yẹn. Thank you so much.
Welcome, sir. Okay, sir. So Shatuna Adepa to, okay, Mr. Yemi, Mr. Yemi.
Ẹ kú iṣẹ́, sà.
Yes, ma. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́ ma. Yes.
Ẹ sà.
Ah, mo pẹ́ kí n tó join because mo ṣẹ̀ ti bí iṣẹ́ dé ni, but ìrànlọ́wọ́ tèmi fẹ́, torí mi place trade kankan, I'm a total newbie, mi mọ anything nípa trading, but àtàbẹ̀rẹ̀ sí ní kọ́ support and resistance, ó yé mi dáadáa. Mo dẹ̀ tí fọkàn bá lọ application of candles and all that. There's a lot of trade tá a lè take in sin tó lè wà profitable, but problem mi ni pé tí n bá ti rí ibi tí mo ti lè wọlé àti ibi tí mo ti lè jáde, mi ì mọ̀ nǹkan tí màá tún ṣe mọ́. Ṣé mo máa lọ calculate position size and all that? Ẹ jọ sá, tí ò tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ṣé ẹ lè tó látòkè pé òkè o, wọ́n fún wa ní signal báyìí or mo rí signal báyìí, next thing tí màá ṣe ni pé kí n lọ calculate pip, position size and all those numbers you put it in, and then kí ni mo tún máa ṣe lẹ́yìn ìgbà yẹn kó tó tiẹ̀ tó di pé mo lọ sínú MetaTrader at all, and bá ṣe máa tún fi sí náà nínú MetaTrader, bó tiẹ̀ jẹ́ yọ kan, like a market order or something like that, a lè lọ kàyókù, kó jẹ́ standard, like a checklist to follow step by step bá ṣe lè put in trade. Èmi fi pé téèyàn bá practice consistently ni a fi lè ó fi lè máa yé wa lọ síwájú, even though idea tẹ mú wá yẹn, copy trading, is welcome by me. But location tí mi wà, mi rò pé mo ní àǹfààní láti, because of mi NIN mi, mo ti rí but tó carry my American address, mo dẹ̀ ti pè pé.
Oh, yes.
So mi ò, mo ti try títí títí, mi ò, I'm not making any progress, so I have to know is to be able to use the broker tí mo lè lò ń bí báyìí. Ẹ jọ, fídíò yẹn, tẹ bá lè ṣe checklist from the beginning, from signal. That's what I need.
Okay, all right. Gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé àwọn kan ń complain wípé àwọn kan ń rí ni pé àwọn èèyàn make owó, pé inú àwọn èèyàn ń dùn, wọ́n send the screenshot, video, gbogbo ẹ̀, àwọn ò jẹ àǹfààní náà. Lára àwọn point, key point tí àwọn èèyàn ní issues ẹ̀ ní àwọn mummy wa ṣẹ̀ṣẹ̀ sọ yìí, because àwọn ẹlòmíì, country tí wọ́n wà, bóyá wọ́n ti ń sùn, ẹlòmíì kò láǹfààní láti lo broker tí a sọ wípé kí wọ́n register. So because of that, ẹlòmíì ò tí ì di broker tí ó máa lò, because kíní kan nípa broker ní pé tá a fẹ́ choose broker, gbọ́dọ̀ are very very careful, because ṣe rí broker oníjìbìtì, màá mú yín wọlé, Mr Moshood, ṣe rí broker oníjìbìtì, wọ́n pọ̀ ju ti àwọn lótìtọ́ lọ. So la ṣe ní láti wà very careful tá a bá fẹ́ lo broker. So àwọn tó jẹ́ pé a wà ní òkè òkun, tó jẹ́ pé a ní NIN wa, tó jẹ́ pé kò sí bá a ṣe lè ní any Nigeria ID card, tó jẹ́ pé a ní access sí statement of bank account wa, ìṣòro máa wà fún wa láti lè jàǹfààní copy trading yìí. Ìdí ẹ̀ ni pé tá a bá fẹ́ jàǹfààní copy trading yìí, orí HFM láti lè jẹ́ náà. Bára ṣe fẹ́ wá jẹ́ tó jẹ́ pé tá a bá lè register account wa, so irú àwọn èèyàn bẹ́lẹ̀ wọn lè kópa nu copy trading. So ọ̀nà tá a tún lè gbà láti ràn wọ́n lọ́wọ́ ni pé trading signals community yẹn, ká tún kọ́ wọn dáadáa bí wọ́n ṣe máa lo signal. Tí wọ́n bá ti rí signal, kí ni the first thing tí wọ́n máa kọ́kọ́ check? Báwo lọ́n ṣe máa calculate risk wọn? Báwo lọ́n ṣe máa tẹ̀ wọlé nínú MT5? Báwo lọ́n ṣe máa mọ iye tí wọ́n fẹ́ risk tàbí iye tí wọ́n máa lose tí trade yẹn ò bá lọ kó tó di pé wọ́n tó wọlé already? Kò ṣe pé kán wọlé tán, kán ṣe máa di pé, "Ah, $200 máa ní stop loss mi. Ah, $500 máa ní." No, wọ́n gbọ́dọ̀ mọ iye tí àwọn máa lose ná kó tó di pé wọ́n wọlé, so that wọ́n lè mọ̀ pé, ah, $50, $50 lágbára mi gbé o, tó bá lose kò sí problem o. So irú ẹni bẹ́ẹ̀ tó bá wọlé, tó rí pé, ah, $50 ló ní ó calculate, tó dẹ̀ tẹ̀ sí, dẹ̀ rí pé $50 náà ni kò kọjá ẹ̀, so ìfọ̀kànbalẹ̀ máa wà, confidence máa wà. But èèyàn tí yóò mọ calculation, tó yẹ pé ó kàn wọlé, tó jẹ́ wípé $50 lágbára ẹ̀ gbé láti risk, tó wá lọ rí $400 ń bẹ̀, ìsídà kó close ẹ̀ tàbí kí ni kí jìnnìjìnnì bò. So a máa tàn mọ́lẹ̀ sí yẹn, because copy trading yìí náà, I'm very sorry, à ní bínú ni, àwa tá a bá ní any means of government or Nigerian government issued ID card tá a ní, kò pọn dandan kó jẹ́ NIN nìkan, ó lè jẹ́ international passport, ó lè jẹ́ driving license, ó lè jẹ́ voters card, any government, Nigerian government issued ID card tá a bá ní. Now, àwa back ẹ̀ up pẹ̀lú Proof of address wa. So ó lè jẹ́ statement of bank account tàbí any other utility bills tá a bá ń lò ní Nàìjíríà. So ẹ̀yin tẹ́ bá ní ilé tó yẹ pé postpaid, ṣé postpaid ni ẹ̀hẹ́n, bill yín tó bá gbé orúkọ yín jáde, ẹ lè fi verify. But ẹ̀yin tẹ́ bá ń lo prepaid, ẹ lè gba bill tó yẹ pé ẹ máa fi lè verify, cause digital ni. Irú èmi báyìí ní ọ́fíìsì àbí ilé báyìí, prepaid mò ń lò. Báyìí tẹ̀ sórí fóònù báyìí, máa load card. So kò sí pọ́n fún mi ní bill kan tó máa show pé àdírẹ́sì mi ni. Ẹ̀hẹ́n. So irú àwọn àtàbá nírú ṣòro bẹ́ẹ̀ yẹn, statement of bank account wa la lè lò. Ní Nàìjíríà ń bí báyìí, tẹ́ bá ń rent ilé, ẹ lè lo rental bill yín kẹ́ lọ sí pé ẹ fi submit ẹ̀, cause kò wà legalize gidi gan tó yẹ pé a lè lò fún approval. So the only ta lè lò ní pé bí àwọn private àbí institutional companies wọ̀nyí ni a lè lo bill wọn. So most bill ta lè get access ní statement of bank account, tàbí tá a bá ní nǹkan mi tó yẹ pé ó máa wà accepted, bí utility bills. Then ní Nàìjíríà báyìí, mi ò rò bóyá à ń lo water corporation mọ́. Kálukú báyìí ti ní borehole sílé ẹ̀. Irú àwọn kòtà tún lè lò nìyẹn. Ẹ̀hẹ́n. So the only one tá a yẹ pé a lè lò báyìí ní statement of bank account. So àwọn tá a bá ní access sí àwọn document ID card míì tó yẹ pé kò ṣe NIN nìkan a lè lò, kò ṣe NIN nìkan. Ìdí tí a kàn fi ń tẹnu mọ́ NIN ni pé NIN ni ó rọrùn jù, òun ló wà easier jù, òun ni ó fast jù. Bóyá ò túmọ̀ sí pé a lè lo ID card míì tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà tán bá issue fún wa. So ẹ ká tàn mọ́lẹ̀ sí yẹn. So tẹ́ bá fẹ́ lo ID card míì, ẹ make sure pé ẹ ní statement of bank account tàbí proof of address tó yẹ pé ẹ lè fi back ẹ up. But NIN yín, kò pọn dandan kẹ́ upload proof of address, because NIN yẹn ti carry ẹ̀. So tẹ́ bá fi nọ́mbà address yín gẹ́gẹ́ bí ó ṣe wà nínú registration NIN yín, tẹ́ bá fi síbẹ̀, tẹ́ bá ti lè tẹ NIN number yín, tẹ́ tẹ́ sí, tẹ́ dẹ̀ fi address tẹ́ register nínú NIN profile yín, tẹ́ tẹ́ sínú HFM, automatically wọ́n máa verify everything pẹ̀lú NIN yẹn. But àwọn government issued ID card míì tá a ní, wọn ò lè ṣe address verification. So reason tá a fi máa ń sọ wípé ká lo NIN nìyẹn. So tẹ́ bá ní NIN, ènìyàn túmọ̀ sí pé ẹ ní láti back ẹ̀ up pẹ̀lú document tó ń show address yín Nàìjíríà. So that is it. So àtàbá sì lè ṣe yẹn, ẹ ká lọ ṣe náà. Tó yẹ pé a sí Nàìjíríà, a lè lo IP yín ní country tí ẹ wà láti register, kò lè lọ, because regulatory àbí àwọn regulations tó wà ní country yẹn ò lè gbà kẹ́ fi IP yẹn kẹ́ fi register. So ìdá fi máa sọ wípé ẹ contact àwọn support wa, wọ́n máa sọ fún yín bí ẹ ṣe máa lè open fún ara yín, bí ẹ ṣe máa open HFM. Wọ́n á fún yín níbi guideline tẹ́ máa gbà. Tẹ́ bá lè fẹ́ ṣe fún ara yín ṣe, ẹ ní lè ṣe. So yẹn, so ẹ̀yin tẹ́ bá rí i pé gbogbo option yìí lẹ try, tẹ́ ẹ wá rí ṣe, yẹn túmọ̀ sí pé signal ẹ máa máa jàǹfààní ẹ̀. So ẹ ní láti kọ́ bí ẹ ṣe máa calculate risk yín, bí ẹ ṣe máa tẹ̀ sí lórí MT5, bí ẹ ṣe máa, ẹ bá rí nígbà míì tó máa send signal wá ní pé trail your profit.
Olùkọ́, ẹ má bínú o.
Mo wà pẹ̀lú yín sà.
Ẹ jọ, ìgbà tí máa register HMF yẹn, mo wà ní UK ńgbà yẹn. So ìgbà tí mo dé máa register, UK ID ló béèrè lọ́wọ́ mi. So ni mo fi ṣe, all they accept everything, including like NI, we call it NI number here in UK. Òun náà ni mo lò tó wá ṣe padà sí Nàìjíríà padà. Ṣé ẹ wà òkè bẹ́ẹ̀?
Ẹ kò ṣe ni pé tẹ bá fẹ́ mọ̀ bóyá àkáǹtì yín ti wà activated, because ẹ rí àwọn country tí a wà yìí, tẹ bá rántí lẹ́ẹ̀kan, mo ní pé regulations wà nírú àwọn country tẹ wà yẹn. Regulatory wọn lè má fààyè gbà pé kẹ́ máa copy trade. So ẹ̀yin tẹ bá ti register account yín, ẹ send wallet, HFM wallet ID yín, ẹ send ẹ̀ sí wa. Àtẹ bá ti verify ẹ̀, tó bá máa ṣiṣẹ́, à sọ fún yín. Tó bá ní ṣiṣẹ́, à sọ fún yín kò tẹ́ tó máa ṣe.
Ok, but tí kò bá ṣiṣẹ́, because mo ti wà ní Nàìjíríà padà.
Tí ò bá ti ṣiṣẹ́, tẹ bá ti send wallet ID yẹn sí wa, àwa máa wò. Tí ò bá ní ṣiṣẹ́, à á wò. Tí ò bá ní ṣiṣẹ́, à sọ fún yín kò tẹ́ tó máa ṣe. So So àwa tá a bá try gbogbo option yẹn, tí ò bá work, signal la lè lò.
Ok. Ẹ ṣé.
Signal ni a lè lò. Ṣé yóò wá bẹ́ẹ̀ yẹn? So that is it. So mummy, a máa ṣe fídíò ní orí calculation yẹn, MT5, ẹ ṣe máa lò fún signal. A tún máa ṣe fídíò ní orí ẹ̀. Mo ti kọ sílẹ̀ báyìí, a máa ṣe fídíò lórí ẹ̀. Mo promise, a máa ṣe fídíò lórí ẹ̀. So ṣàtún ní àwọn comment ẹ pé a tún fẹ́. Ok, ẹ tún ní ìbéèrè àbí mà?
I just say thank you, sir.
Alright, welcome ma.
So
Ẹ jọ, mo fẹ́, torí àti family ni gbogbo wa ń sìn.
Bẹ́ẹ̀ni, okay, sir.
Mo fẹ́ advice Sister Yemi. Bóyá ẹ bá lọ sí orí NIMC, because wọ́n ti tún website wọn ṣe dáadáa ń sìn. Wọ́n máa allow yín láti change address yín.
Ẹ wọ́n ní mo ń láti wà ní Nàìjíríà. Ìgbà tí mo ṣe, ó yẹ kí n pe ẹnìkan kó bá mi ṣe láti lé ní. I was doing it from here so they can see my location. That was the mistake.
Ẹ bóyá ẹ sì máa ní láti pẹ́ nìyẹn kó bá yín ṣe, torí advantage ni.
Ẹ mo fẹ́ kó pẹ́ díẹ̀ sí ni, so that torí mi ò mọ bí gbogbo kinní yẹn ṣe ń rò ní Nàìjíríà.
Wà pẹ̀lú trader yìí.
They can see everything. They can see your location, they can. ẹ mọ̀ wọ́n wà highly advanced.
Wọ́n máa rí IP yín, wọ́n máa rí IP yín. Wọ́n máa rí IP yín.
But ẹ wọ́n wá ní pé tí n bá fẹ́ ṣe, ẹnìkan tó wà located ní Nàìjíríà ló lè ṣe.
Àbí country tẹ́ wà yẹn.
So because tí má sọ pé location mi is Nigeria, tán dẹ̀ rí pa America ni mo Mo parọ́ ni.
No. Tí ẹ bá login, tẹ bá login, tẹ bá login ní ọ̀hún, device ẹ fi wọlé, wọ́n á mọ orúkọ fóònù yín, wọ́n á mọ network tẹ́ ẹ ń lò in ISP tẹ́ wà connected to, ó máa gbé IP yín, gbogbo location, time yín gan máa gbé everything jáde, state tẹ́ wà, location yín, address yín, latitude yín, everything máa gbé jáde. So the world is now highly sophisticated, digitalized, so gbogbo ẹ̀ ló máa get.
Wọ́n ká mi jọ yẹn yóò bad. I had to drop the call. So.
Bẹ́ẹ̀ni, so right, so ṣàtúní.
Ẹ jọ̀ọ́, olùkọ́, kí ọjọ́ tó lọ, ẹ jọ̀ọ́, inú mi, suggestion tẹ fún wa lákọ̀ọ́kọ́ yẹn, inú mi dùn sí gan ni mo fẹ́ sáré sọ̀rọ̀ lé lórí pé bí nítorí advantage technology náà ló lè make it possible láti máa connect mọ́ àwọn expertise. So but nǹkan tí mo kàn fẹ́ fi kó náà ni kí ká wà ta ẹnikẹ́ni tó bá jọ mọ́ ẹ mọ̀ wípé kò ń ṣe pé spirit kan ló ń ṣe, human being náà ni, loss lè wá, profit lè wá. Méjèèjì náà ló gbọ́dọ̀ wá. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí nǹkan tí Mr. Anthony sọ, èmi fẹ́ tó wáyé pé ẹ recommend àwọn expert, àwọn téèyàn fẹ́ máa jọ yẹn, àbí kó jẹ́ yín gangan tó kúkú jẹ́ pé ẹ̀ ń fún wa láwọn kinní yẹn náà la máa máa connect mọ́ ní ọ̀nà tó bá ti jẹ́ pé ó wà ó ṣe connect bẹ́ẹ̀, tá a máa lè connect automatic, tó jẹ́ pé tí ò bá wà available, tí signal wà pé a lè kíní, ó máa kàn trigger. Ó máa dáa bẹ́ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, even gan tó jẹ́ expert gan tí tó mọ̀ nípa ẹ̀ gan lè má ní time gbà ẹ̀.
Okay, now
So a tó máa connect, ó dáa gan.
Alright, so gẹ́gẹ́ bí kan tí a sọ yẹn, tẹ bá ẹ máa rí pé gbogbo wa pátápátá la wà nínú VIP mentorship community tó wà lórí Telegram. Àwa tàbá sí ń bẹ̀ jọ yẹ kí n mọ̀. VIP mentorship, Chart Empire VIP mentorship, ẹ máa máa rí update by mentor, update by mentor. Tẹ bá ti rí update by mentor, èmi ni mò ń sọ̀rọ̀. Igi kan kì í dágbó ṣe. Ẹ má dúpẹ́, ẹ má bínú pé mo pòwe níwájú yín o. So èmi nìkan kọ́ ni Chart Empire, mo ní àwọn tó yẹ pé wọ́n tún ṣiṣẹ́.
Ẹ rí mi pa ọ, olùkọ́.
Ẹni.
Mo ní ẹ máa rí mi ìpàṣẹ.
Àmín, ẹ ṣé sà, ẹ ṣé sà, àmín sà. So èmi nìkan kọ́ ni mò ń organize gbogbo ẹ̀. Ẹ máa rí pé for the past from weeks now tàbí a month now, ẹ torí mi nínú kíláàsì yín mọ́. Ìyẹn túmọ̀ sí pé mo ti wà nínú kíláàsì àwọn míì tí mo tún wà pẹ̀lú wọn. So báyìí báyìí káàkiri, bí mo ṣe wà ní kíláàsì báyìí, kíláàsì kan tún lọ lọ́wọ́ pẹ̀lú àwọn student míì. Bí mo ṣe wà ní kíláàsì báyìí, àwọn kan chat wa up nínú Telegram, WhatsApp tí wọ́n need the support. So mi lè máa ṣe gbẹ papọ̀. Bí mo ṣe wà mí báyìí, tí call bá wọlé báyìí, alẹ́ tó tún máa attend sí call. So now, gbogbo kíní wọ̀nyí mo ní láti mójútó. So ẹ máa rí pé ẹ wà nínú VIP mentorship community. Ẹ máa rí pé àwọn trade tèmi máa ń take, tẹ bá wò dáadáa, ó máa ń pẹ́. Fún àpẹẹrẹ, trade tí mo wà nú ẹ̀ nínú Euro USD báyìí, tẹ bá wò ó, a ti wà nínú trade yẹn báyìí ní àtìbẹ̀rẹ̀ week báyìí, trade yẹn sì ń jó lọ sókè. Tẹ bá wò, a wọlé ní 1.1400. Ẹ̀yin tẹ bá wọlé pẹ̀lú mi lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ báyìí, 30 pips ní profit a sì nínú ẹ̀ báyìí, because market yẹn sì ń jó.
Olùkọ́, èmi náà join o, àjọ ń jó ń bẹ̀ ni.
Ẹ̀hẹ́n. So ó sì ń jó, ó sì ń jó. So mo á wò pé most of our tó yẹ pé a wọlé fún ètò ẹ̀kọ́, ta wọlé fún training, most wa, owó tá à ń fund bíi kó jẹ́ 500, 1,000, 2,000, 3,000. And then most of wa ni pé a fẹ́ máa at least ká máa rí kankan ní ọ̀sẹ̀ ọ̀sẹ̀, bó tẹ̀ pé $50 ní, 100 ní, ká máa rí sí àpò. Ara àwọn nǹkan tí mo notice nìyẹn o. Kò sáà pé mo ní àǹfààní láti máa bá oríṣiríṣi student sọ̀rọ̀.
Àwọn tí wọ́n wá láti ilé wọn fún physical àtàwọn tí wọ́n ń join ní online. Ẹlòmíì tẹ máa bá mi sọ nígbà míì, á sọ gbọ̀n kan tó ń lọ ní country tí mo wà, ìkan báyìí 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 ní tax báyìí, ìkan báyìí. Ẹlòmíì gan mọ́tò, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. So mo á wò pé okay, nírú èèyàn bíi eléyìí tó ti wà ní trade from Monday, ẹ máa rí pé trade tàwa yìí báyìí tó wá máa move báyìí, ó kàn lè jẹ́ láàrin ọjọ́ kan sí ọjọ́ 2 báyìí, ó kàn lè lọ parara kó lọ síbi tá a fẹ́ kó lọ. So swing position ó gba sùúrù. So mo ṣàkíyèsí pé kò ṣe gbẹ̀yàn ló lè ní sùúrù yẹn. Kò dẹ̀ ń ṣe ẹ̀bi gbogbo àwọn èèyàn, because bùkátà olúkálukú yàtọ̀, bùkátà olúkálukú yàtọ̀ síra. So mo á wò ó pé okay o, tá bá lè máa ṣe scalp trading, day trading, tó bá yẹ pé 50 ní, 100 ní, 150 ní, gẹ́gẹ́ bí owó tá bá ń lò ní o, ẹ̀hẹ́n, tá bá rí ìyẹn bí ọ̀sẹ̀ ọ̀sẹ̀, ìyẹn tún máa encourage wa, á tún máa ká àwọn bùkátà kọ̀ọ̀kan. Èmi dẹ̀ ní àkókò mi ò gba pé scalp day trading, because nígbà míì ó lè ní àwọn àkókò tó yẹ pé ó yẹ kí n ètè yọjú sí, tó yẹ pé attention mi máa, wọ́n máa need attention mi bẹ́ẹ̀, tàbí mo ní láti drive out, tàbí mo ní láti come into class, tàbí mo ní láti attend sí online. So tí máa ní pé mo ń scalp, mo ń day trade, kò favour mi rárá. So swing, tẹ bá notice dáadáa, máa ní pé nìkan bí 9:30 ní ìrọ̀lẹ́ alẹ́ mo máa ń wá tí màá ní pé, "Good evening traders, so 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 our trade is this this this, so we see hold on to it. Ẹ̀yin tẹ́ bá lè sùn, tẹ́ bá ní IBP, ẹ lè close trade yín kẹ́ lọ sùn. Good night." Tẹ́ bá ṣàkíyèsí now, as a scalper, as a day trader, irú kan bẹ́ẹ̀ mi ò lè máa ṣe. Mo ní láti máa wo trade mi every 15 15 minutes àbí one one hour as a day trader. So bóyá àsìkò tó ń fẹ́ wo trade fún scalping, bóyá mo ti wà ní class, mo ti gbàgbé ara mi, tàbí ìgbà tó yẹ kí n ṣe kan nínú day trading, mo ń drive lọ́wọ́. So òun mo ṣe wò pé irú kan bẹ́lẹ̀ yìí, swing position mi, jẹ́ kí n ra dúró sí. Ṣùgbọ́n àtàwọn fẹ́ máa tẹ̀lé mi, ẹ lè máa tẹ̀lé, ṣùgbọ́n kò ṣe gbọ́ láyé pé a lè láǹfààní láti sọ pé a fẹ́ ṣe swing trading. So now a ní àwọn tó yẹ pé a train, tó yẹ pé they are our past students, tó yẹ pé wọ́n ní àǹfààní, tó yẹ pé kò sí ọ̀kan tó ń distract wọn, tó yẹ pé wọ́n day trade, wọ́n scalp trade. Lára àwọn ni wọ́n ń send àwọn scalp, àwọn day trading tẹ́ ẹ̀ ń rí wọ̀n yẹn. Adẹ̀dí bó ṣe ń play well. Àwa wò pé wọ́n ti sapá tiwọn, kò possible kó máa bọ̀ ní UK, kó máa bọ̀ ní US, kó máa bọ̀ ní Ìbàdàn, kó máa bọ̀ ní Abẹ́òkúta, kó máa bọ̀ ní Ghana, kó máa bọ̀ ní South Africa, kó máa bá máa test buy sell lórí laptop, lórí phone wa, kò possible. So kí la lè ṣe tó yẹ pé tó bá ṣe ń tẹ̀lé signal wọ̀nyí, àákàn ní pé kó máa trade ẹ̀ nínú account kan. So account tó máa ti ń trade ẹ̀ yẹn, àwa táwa ní community yẹn, account wa máa copy trade yẹn automatically, láìsí wípé a ṣẹ̀ ń wò bóyá signal ti wọlé, tàbí láì ṣe máa sọ wípé ẹ a fẹ́ manage, a fẹ́ calculate risk wa, ẹ a fẹ́ ṣe kìíní kan. Tó máa ṣe wọlé báyìí, bí àwọn wọlé ní 1.400, àwa wá ń gba notification ní after 15 minutes. Market yẹ̀ ti rìn láti 1.400, ti wà ní 1.4100. Ẹ pé market ti lọ nìyẹn. Irú kan bẹ́ẹ̀ yẹn a lè wọlé mọ́, but báwo la ṣe lè máa sọ pé, báwo la ṣe lè máa jàǹfààní tẹ́ pé tó máa wọlé ní 1.1400, àwa náà 1.1400 la máa wọlé. Tó máa ní pé "I am out", àwa náà we are out automatically. So now àwa kò okay, performances tá a rí tí wọ́n give nínú àwọn signal community yẹn, a rí pé kíní wọ̀nyí wà kan. A máa rí pé gbà míì tó máa ní losing, yes, but tá a bá lọ wo àwọn winning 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 trade wọn, consistency yẹn wà higher, profit ratio yẹn wà higher ju risk. So gẹ́gẹ́ bí àwọn daddy wa ṣe sọ, kò ṣe bóyá loss ò ní wọlé o, cause ẹlòmíì mindset ẹ̀ báyìí ni pé, ah, $1,000 tí mo fẹ́ fi sí báyìí, ó máa da $10,000 láàrin ọ̀sẹ̀ kan. Kò sí yẹn ni mò ń sọ o. A sọ pé sọgún dogójì ń bí yìí o, kò sí yẹn là ń sọ o. À ń sọ wípé a fẹ́ máa grow steadily, a fẹ́ máa lọ ká máa ní ìdàgbàsókè consistently. Kò ń ṣe pé wùrúwúrú. Àwa pidán bí, àwa ṣe miracle ń bí, àwa sọ 100 dá 1,000. Kọ́ tá à ń sọ níbí kọ́ nìyẹn o. Kọ́ tá à ń sọ ni pé àwa tá a bá fi owó sí, bóyá a fi $1,000 sí, bóyá after the weekend tá a bá rí bí 80, $100, $50, ẹ̀hẹ́n, ara ẹ̀ ní ara ẹ̀. Eléyìí tá a fi ń trade owó yìí fún ara wa tó yẹ pé à ń blow ẹ̀, à ń lose ẹ̀ torí pé àti ní experience, loss yìí máa dínkù. Tá a bá tẹ̀ fẹ́ máa trade ní àyè ara wa, a lè wá ní owó mi separately. Bí i ní $1,000 tá a ní, a lè yọ 200 ńbẹ̀ ká máa fi trade láyè ara wa, ká wá fi $800 yìí, ká wá fi sí account tá a máa copy yẹn.
Tá bá ní loss ní $200 wa account wa, àwọn àdìpé à copy trading account wa a máa fún wa ní profit yẹn pé a máa fi yẹn máa gbéra nǹkan tá à ń sọ nìyẹn. Now, account tẹ máa fi owó sí, MetaTrader account yín ni. Kò ṣe bóyá ẹ máa fún èèyàn kan lówó yín tàbí ẹ máa transfer owó yín sí account yẹn kan. No, owó yẹn máa nu account yín, á kàn máa copy trade ni. So ẹ̀yin fúnra yín, ẹ máa rí bí kíní yẹn ṣe ń lọ. At the end of the week, payment á máa jáde. Week tí ò bá sí payment, kò sí profit nìyẹn. Week náà tẹ bá rí pé à loss wọlé, à week yìí loss wọlé ni. Week tó bá jáde, à profit jáde ní week yìí. So ẹ máa rí with that kò tá à ń sọ bí nìyẹn. So
Ó yé wa sà, ó yé wa.
That is good.
Olùkọ́, ṣe gan, in fact ó máa help a lot.
Ó máa help gidi gan ni.
All right, so ṣàtún ní ìbéèrè mi? Ṣàtún ní àfi àwọn nǹkan tá a tún fẹ́ suggest? All right.
Ó dàbí kó sí ìbéèrè mọ́, so àwọn kọ
Ẹni nǹkan tẹ̀lé tẹ̀ fẹ́ suggest, bóyá àwọn IT àbí mi mọ àwọn tó máa wà ní in charge, wípé if there is a signal, I mean, kí la máa ń pè é, bí alert tó máa create mọ́, tẹ́ pé a máa ti operate ẹ̀ sórí system títí wa, bóyá phone ni o, bóyá tab ni o, bóyá, but tó máa máa alert, ṣé àwọn pé èèyàn lè máa wo fóònù lẹ́ẹ̀mẹ́wàá.
Ẹ ṣe rí kan.
Pẹ́pọ̀ ti ní signal tó kàn yín pé ó kàn máa alert wa pé nǹkan kan ti wọ orí system ẹ, téèyàn lè máa ráyè wò. Ìyẹn mo kàn fẹ́ ní pé ẹ bá sọ fún kan kan develop ẹ mọ́.
Ok, ẹ ṣe rí kan tá a máa ṣe báyìí ni pé a tún máa ṣe fídíò náà ní orí notification on Telegram la máa lò. So bí a ṣe máa set Telegram wa, information Chart Empire nìkan la máa fún wa ní notification àti alert. Eléyìí tí àwọn ọ̀rẹ́ wa tàbí èèyàn wa míì bá ń fún wa, a ní máa gba notification fún, so that a lè mọ notification tó bá wọlé pé à Chart Empire ni, tàbí tá bá rí wípé àwọn other group tàbí àwọn other people tàbí ní Telegram wọn pé àwọn notification wa náà wọ́n jẹ́ priority, a lè fún Chart Empire group tàbí community tàbí trading signal community ní another ringing tone tàbí signal tàbí notification tone tó máa yàtọ̀, tó dàtà bá ti lè gbọ́, a lè mọ̀ wípé à Chart Empire ni ó ń drop update.
Ó dà bẹ́ẹ̀ sà.
Àá wá bá tún lè ṣe yẹn.
Thank you. It will help. Yeah.
Ó dà bẹ́ẹ̀, because ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó bá ti jẹ́ pé ìgbà tó bá jẹ́ pé automatic là ń join irú àwọn scalper àti kìíní yẹn. So ikú gan tí ò bá tiẹ̀ ti rí lórí VIP, àti mọ̀ pé òun ṣáà ti òun náà ti involve. So a lè máa monitor ibẹ̀. Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe.
Àmín.
Káwọn AHSFM náà kan dẹ̀ máa kan bẹ́ẹ̀ ṣe ní confidence lórí wọn tí ò ní
Ah, no, tó wáyé pé tìyẹn ni HFM, broker tó yẹ pé wọ́n ní license láti operate ní Nàìjíríà ni. Tàbá ní ká máa kọ́ àwọn broker tó yẹ pé ní Nàìjíríà tó yẹ pé they are top, àwọn ló máa wà ní àwọn first page broker ni. So
Torí ẹ̀ náà lẹ even èmi gan mi ò tí ì máa lè ṣe trading lórí kíní because mo ti close kíní account yẹn, but mo ń upgrade details mi ní Nàìjíríà láti jẹ́ kí n lè ṣe.
Alright, no problem. So àwọn tá a bá sí ní Nàìjíríà, tá a bá need the help wa láti lè update program profile wa ní orí HFM, ẹ kàn sí wa, +2349060201255, WhatsApp tàbí Telegram ni. And then a kì í ta AI, a kì í ta bot, a kì í ṣe investment company, so anybody lè contact yín pé ah, AI bot kìíní kan, à ń ṣe ìyẹn. Ẹjọ́, ẹ máa verify information ní orí WhatsApp tàbí Telegram wa, +2349060201255. So ṣàtún ní ìbéèrè mi, ṣàtún ní suggestion tàbí ìbéèrè mi ta fẹ́ drop, ta fẹ́ fi sílẹ̀? So update ní orí trade tí a wà, Euro USD yẹn, lọ́wọ́lọ́wọ́ bí a ṣe wò báyìí, ó tún tún padà sí profit. So by 9 p.m. ẹ máa gba update. Tó bá yẹ lè jẹ́ pé a máa wà nínú tàbí a máa close, ká refresh, ká regroup fún next week. So ẹ ká wo by 6 p.m., tá a bá rí pattern tó ní agbára dáadáa, ó ṣe ká close the trade wa by 9 p.m. ní ìrọ̀lẹ́. But tá a bá rí pattern tó bá dojú dẹ̀, torí kan tí mò ń rí báyìí lórí ẹ ká lọ sí chart yẹn náà, ẹ sáré share chart mi bí sódà kẹwò kan tí mo tẹ̀ ń sọ bí má dàbí ni pé a kàn ń ẹ máa rí chart tí mo sọ, because tẹ bá wo trade yẹn, bí a ṣe wọlé trade yẹn, Ẹ kí n sáré fi kó ló di pé time wa máa ó máa. Àwa mélòó la take eléyìí tí mo take in last week, GBP USD? Ìyẹn lọ dáadáa ń tẹ̀ fún wa nìkan tá a fẹ́. Eléyìí tí mo take in GBP USD, àwa mélòó la take in last week? Ìyẹn náà lọ náà. And then àwọn trade tí wọ́n send.
NZCHF yẹn náà lọ dáadáa, sir.
Yes, ó lọ dáadáa. Ṣé ẹ̀yin náà wà nú ẹ̀?
Bẹ́ẹ̀ ni sir, but mo ti jáde.
Ẹ ti Ẹ bí tẹ set TP yín sí ni, bí tẹ set TP yín sí ni.
Automatically ló gbé mi jáde.
Gold tí wọ́n tún send lánàá náà nǹkan àná, àwọn mélòó náà la take ẹ̀ náà? Gold tí wọ́n send lánàá náà, àwọn mélòó la take ẹ̀? Gold, okay, alright. Ẹ ká wo 4 hour tí mo wò bí báyìí. Ẹ ká yọ ògbélé kúrò ńbẹ̀, ká yọ ilé hẹ́n. Tẹ bá wo 4 hour báyìí, gẹ́gẹ́ bí kan tá ń wò bí báyìí, tẹ bá wo, mi ò tí ì lo chart yìí rí. So tẹ bá lo kan tó wà níbí báyìí, ẹ máa rí i pé market yẹn ó sì ń sọ fún wa pé ó ń wo òkè. So tí market bá lè fún wa ní bullish candlestick tí ó gùn dáadáa, tẹ bá wo 1 hour, ẹ ká lọ wo 1 hour torí kọ̀ọ̀kan tí mò ń wo 1 hour báyìí. Tẹ bá wo 1 hour báyìí, tí market bá lè fún wa ní bullish candlestick tó ní agbára dáadáa, tó kún sí òkè, sí òkè, sí òkè dáadáa, a ṣe lè fi trade yẹn lẹ̀ dá next week, because tá bá lọ wo weekly chart wa, well, by 9 p.m. a máa mọ̀ nǹkan tá a máa ṣe ṣá by 9 p.m. ní ìrọ̀lẹ́, because ṣẹ́rí kan tí mo sọ ni pé tó di pé week wá sí mi parí, a gbọ́dọ̀ rí pé rejection jáde níbi bíi dáadáa, because bullish harami ní. Tẹ bá rántí kan tá a ṣe dáadáa bẹ́ẹ̀, candlestick pattern ṣáṣì rántí candlestick wà níbí, bullish harami ní candlestick inú ẹ̀ ní bullish, ìyẹn ọmọ tó wà nínú ẹ̀ bullish. Ẹ̀hẹ́n. Tá bá wo trend tó wà ní báyìí, bullish structure ní. A sọ fún yín pé tẹ́ bá fẹ́ lo bullish harami, kẹ́ máa fi trade in direction of the market trend. Tẹ́ bá wo tó wà ní báyìí, up trend ní. So market dẹ̀ wà ní support, support ní àwà ní báyìí. Tẹ́ bá wò báyìí, support ní. So tẹ́ bá wo support yẹn náà níbí báyìí, support yẹn òun ní. Ẹ máa rò pé support yẹn ní níbí báyìí, ẹ máa rí pé support la ti ń ṣe rírà ń bí. Ẹ̀hẹ́n. So a gbọ́dọ̀ rí pé candlestick week, torí weekly chart ní àwa ń bí, a gbọ́dọ̀ rí pé candlestick week yìí ó fún wa ní doji tàbí ó fún wa ní bullish pin bar sókè díẹ̀. Tó bá fún wa ní bullish candlestick tó jọjú dáadáa títí 9:30 sí 9 p.m., a lè jáde ká tó re-strategize fún next week. But tó bá fún wa nǹkan tó bá da, a sì lè dìímú fún next week. Kò mú sọ fún wa pé swing trade position ni. So èèyàn tó wà ní trade látọjọ́ Monday, tó yẹ pé kò tí tó ti plan pé à weekend kí n rí profit jáde, tó ti di profit jáde hàn pé ẹ̀hẹ́n. So mo sọ pé trade tèmi ó máa ń take ọjọ́ pípẹ́, so gba sùúrù. So scalping àti trading signal copy trade tá a fẹ́ ṣe yẹn, ìyẹn máa ràn wá lọ́wọ́, torí every week ní payment a máa ṣe jáde. So by weekend a máa mọ̀ bá profit ti wọlé o. Ẹ̀hẹ́n, something tó yẹ pé bá dẹ̀ pé kò sí profit ní, bá dẹ̀ pé loss ní, ó kálukú á mọ̀ ní weekend pé bóyá Friday ní àbí Saturday pé ok, òye báyìí kan báyìí ẹ̀hẹ́n. So bí ó ṣe wà yẹn. So Euro USD yẹn ṣì ń lọ. So New Zealand CHF yẹn ó rìn dáadáa gidi gan. Ìyẹn day trading nìyẹn tẹ̀, ó padà wọ swing. So congratulations fáwọn tó take care. Gbogbo trade àti ẹ̀ṣẹ̀ ní week ló lọ dáadáa. So ní week yìí dáadáa, ó move dáadáa. So gẹ́gẹ́ bí kan tí mo wò ní 1 hour chart báyìí lórí Euro USD, torí 5 ti lù báyìí, ẹ máa rí pé 1 hour yẹn ó move dáadáa, ó fún wa ní candlestick tó jọjú dáadáa. So ká sì máa wò ṣá. So ó sì ń fún wa ní pé yes, àwọn buyers sì ń defend the structure yẹn. So lóde pé a máa mú ètò wá sí mu parí, ṣé a ní ìbéèrè míì? Lóde pé a máa mú wá sí parí, ṣé a ní ìbéèrè míì? Ṣé ìbéèrè wà? Ṣé suggestion wà? So tí copy trading yẹn tó bá ti ready, bá ti jiná, à á fún yín ní link tẹ máa fi wò bẹ́ẹ̀ ṣe máa connect account, gbogbo ẹ̀ la máa fún yín. So the first step ni pé ẹ ní láti register HFM account yẹn. Tẹ́ bá ti register ẹ, message àwọn support wa, wọ́n á fún yín link tẹ máa fi register, wọ́n á fún yín ní video link tẹ máa lò láti register. Àwọn instruction tẹ bá need, wọ́n á fún yín. So bó ṣe wà nìyẹn. So ṣó ní ìbéèrè tá a fẹ́? So class mi tí mo fẹ́ wò báyìí ni alert tí
No question.
Alright, okay, ẹ ṣé. So ẹ gba copy class náà tàjọ ṣe náà. Alright, ẹ ṣé sir.
Married or are you single?
All right, ó dàbọ̀.
Okay, ó dàárọ̀ sir. Happy weekends.
Thank you. Bye.
Yes sir.